Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Onílé, mo kágò, mo kí ọlọ́jà, mo kí olùtà, mo kí bàbá lọ́jà, mo kí yèyé lọ́jà. Àgòyà, ọmọ onílé ló fẹ́ wọlé. Àgòyà, ẹ kú ojúmọ́ jákèjádò bí tẹ́ ẹ ti ń gbọ́ mi. Adékúnlé Òdúnáyà lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí Bàlóò. Ẹ bá mi ṣí ẹ broadcast kó wọ̀ gbòòrò lọ, kékulé gbọ́ kó sọ fún toko ohun tí àwọn ará Ọ̀yọ́ ṣe. Ẹ jẹ́ kí a fọn rere wọn fún ayé gbọ́. Sọ pé ọ̀tọ̀ ni kí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ tí àwọn tí ó ṣe ẹ̀ṣẹ̀ yìí tí wọ́n bá gba ẹ̀bi wọn lẹ́rọ̀, ìbá tètè dà. Ṣùgbọ́n gbogbo wa la ti mọ̀ pé ó ti di àṣà àti ìṣe wọn ní Ìbàdàn kó máa wá àwíjàre. Tán bá ṣe nǹkan tí ò dáa tán, wọ́n á tún sọ pé ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ hùn, ìwọ náà ṣe ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bá ṣe ẹ̀ṣẹ̀ tí ó yẹ kí wọ́n tú bá, wọ́n á tún máa wí àwíjàre asán. Ìdí nìyẹn tá a fi máa fọn rere ohun tí àwọn ará Ọ̀yọ́ ṣe fún bàbá ọba Ọ̀yọ́túnjí ní ìlú Amẹ́ríkà, tí wọ́n wá ṣe ìwúyè fún ọba tó ṣẹ̀ jẹ ní Ọ̀yọ́. Wọ́n travel láti Amẹ́ríkà wá ṣe ìwúyè ni. Wọ́n sì lù wọ́n dáadáa, wọ́n lù wọ́n bíi bàrà nínú ààfin. Àìfàgbàfágbà ni ò jẹ́ káyé ogún. A wí fún yín títí ipe kẹ́ ẹ gbà ipe Ifẹ̀, Ilé Ifẹ̀ ni ojúmọ́ ti mọ́ wá. Ifẹ̀ ló ládé, ibẹ̀ ládé ti ṣàn wá káàkiri ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n torí ọ̀tẹ̀ tẹ́ńbẹ́lẹ́kú, ìwà ta ló máa mú mi, àfèmí àfèmí tó ti jàrábà àwọn ará Ọ̀yọ́, ẹ wo ohun tí wọ́n ṣe fúnra wọn o. Ọba tó ṣe ẹ̀jẹ̀ tí ò tí ì pọ́sẹ̀ 3 tó ti ń pàṣẹ wá, ẹ lù wọ́n, ẹ lù wọ́n, ẹ gba fóònù wọn, wọ́n wá ṣalámí ni. Mò ń bọ̀, mi ò tí ì dé, mo máa mú wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. A máa là láwẹ́láwẹ́, a máa ṣí nípele nípele, bí iṣu ṣe pa, bí ọ̀bẹ ṣe kún, gbogbo ẹ̀ pátá lẹ́ ò gbọ́ lórí ètò lówùúrọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀. Ó ní arákùnrin kan tó kó irùngbọ̀n hánu bíi àbúrò Osama bin Laden tí wọ́n pè ní Abdulmoruf. Ẹnu ẹ̀ Ẹnu ẹ̀ fẹ̀ báyìí, ẹnu ẹ̀ tóbi dáadáa, kò sí tí ò kì í sọ lórí social media. Ó wá ń fi ìtọ̀ fọ̀gbẹ́, ó ń fi ìgbẹ́ fọ ìtọ̀, ó wá ń sọ àwọn ọ̀rọ̀ láti máa cover up ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ibi ìwúyè. Lẹ́yìn tí wọ́n ṣe ìwúyè tán, àwọn àlejò tó ń wá láti Amẹ́ríkà, state kan wà ní Amẹ́ríkà tí wọ́n máa ń dádé ńbẹ̀, wọ́n máa ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Àwọn ará Ọ̀yọ́, wọ́n ti fẹ́ babẹ̀ jẹ́ o. Kódà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá ọba tó jẹ́ afọbajẹ ilẹ̀ Yorùbá àkọ́kọ́ nílùú Amẹ́ríkà, níbi tí àyè ti gba Yorùbá dáadáa, tó yẹ pé tó bá dé state yẹn, is a very big village, a lè pè ní village. Wọ́n á máa jẹ iyán, wọ́n á máa jẹ̀bà, wọ́n á máa sọ Yorùbá. Ẹ̀rọ àwọn òyìnbó tó ń sọ Yorùbá ń bẹ̀, tí wọ́n ń múra bí ọmọ káàárọ̀ òjíire, tí wọ́n sì ń ṣe gbogbo nǹkan tí à ń ṣe nílẹ̀ Yorùbá, wọ́n ń ṣe nílùú Amẹ́ríkà, ní state tí bàbá afọbajẹ yìí ti wá, tó wá sí Nàìjíríà láti wá ṣe ìwúyè. Ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún wa ìròyìn tá a gbọ́ wípé bàbá ọba ó ti papòdà o. Kí ló pa bàbá ọba? Ẹ máa gbọ́ wìrìwìrì lórí ètò lówùúrọ̀ yìí. Ẹ kú kalẹ̀, ẹ bá mi share broadcast kó wọ̀ gbòòrò lọ, kékulé gbọ́ kó sọ fún toko. Ẹ jẹ́ kí a sọ fún alára, ká sọ fún ajérò, kódà ẹ sọ fún ọ̀rọ̀gùn ló àlá, ẹ sọ fún wọn lákìkété, ẹ wí fún wọn lókè mẹ̀tù, ẹ wí fún wọn láké, ẹ wí fún wọn lóko wípé láàfin níbi tí wọ́n ti ń ṣe ìwúyè, àwọn àlejò tó wá bá wọn ṣèwúyè láti Amẹ́ríkà tó sì jẹ́ aṣojú Yorùbá ní ìlú tí wọ́n ti wá, tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, wọ́n ti lù wọ́n nílùú Bàrà o láàfin ní Ọ̀yọ́. Wọ́n sì tún fi ọlọ́pàá gbé wọn. Lẹ́yìn tí wọ́n lu bàbá yìí, bàbá tó ti over 70, òun àtìyàwó ẹ̀ náà lù ó, wọ́n lù wọ́n dáadáa. Wọ́n náà wá ṣalamí, àwọn kan ló rán wọn wá, Ifẹ̀ ló ń ṣe kinní kan, Ọ̀yọ́ ló ń dádé. Àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ tí ò yẹ ká ẹ jọ ṣé ilé ayé yìí náà, ìṣẹ́jú mélòó, wákàtí mélòó lẹ fẹ́ lò láyé tẹ́ ẹ fẹ́ kí gbogbo ilẹ̀ jẹ́ tiyín? Ṣé Ọ̀yọ́ State, ṣé òun ló ń control Amẹ́ríkà ni tẹ́ ẹ fi ń bínú pé èèyàn kan, bàbá ọba, àwọn tó ń gbàṣà àti ṣe lárugẹ ń bẹ̀, kẹ́yìn tiẹ̀ tó kẹ́ ẹ tó làlápẹ́ máa dórí ipò, ẹ wá ní wọ́n máa lù wọ́n nílùú bàrà? Táwọn ò bá máa gbàṣà àti ṣe lárugẹ ń bẹ̀, ìjẹ́ èèyàn á lè gbójúgbóyà sọ pé ẹ fẹ́ wá jọba lénìí? Ìjẹ́ èèyàn á tiẹ̀ lè sọ wípé ẹ̀yin náà fẹ́ wá dolóyè? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lu àwọn tó wá láti Amẹ́ríkà, kàákùlù fún yín, kàákùlù fún yín, kàákùlù fún yín lẹ́ẹ̀kan sí. Ẹ wò ẹ pé èmi ò ṣàdédé dá sọ̀rọ̀, mi ò ṣàdédé tan live chat. Tọ́rọ̀ ò bá jẹ́ kókó, kó jẹ́ pàtàkì, kó jẹ́ ohun tí wọ́n gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́, mi ò ṣàdédé tan live chat. Yorùbá, ibo là ń lọ? Ọjọ́ wo la fẹ́ sinmi ọ̀tẹ̀? Ọjọ́ wo la fẹ́ sinmi ọ̀tẹ̀? La fẹ́ sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kú gbogbo wa kẹ́ni má ní Ọwọ́ Yorùbá ló pọ̀ sí jù. Ọjọ́ wo la fẹ́ sinmi ẹ̀? Ọjọ́ wo gan-an la fẹ́ sinmi ọ̀tẹ̀? Ọjọ́ wo gan-an la fẹ́ sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kú? Ọjọ́ wo ni Yorùbá máa tó gbà fún ara wọn? Ọjọ́ wo ni àwa Yorùbá máa tó gbọ́n? Ọjọ́ wo ni Yorùbá máa bọ́ nínú oko amúnisìn tá à ń fira wa sí? Ọjọ́ wo gangan ni Yorùbá? Yorùbá ọmọ odù tó bí ìwà àyítẹ́ ṣe ikú díẹ̀ káàtó yẹn ará Ọ̀yọ́, èyí tẹ́ ẹ ṣe yìí à ní fojú fò. Àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé màá kàn wò lórí social media, màá kàn gbójú pé ẹ wo, ẹ máa ṣe ra yín bó bá ṣe wù yín. Ṣùgbọ́n eléyìí ó ti o, a ní gbójú kúrò ńbẹ̀, a ní gbójú kúrò ńbẹ̀, torí pé ohun tó bá bá ọmọ Yorùbá ó kàn mí gàngàn, pàápàá àwọn babóńbabá tí wọ́n wá láti Amẹ́ríkà tán wá bá yín ṣàjọyọ̀. Ṣé káwọn èèyàn má lè ní confident àti wálé ipọn tí ẹ fẹ́ wá ṣe kankan lẹ́yìn sọ́nsìn? Àbí irú oppression burúkú wo nìyẹn? Irú oppression rádaràda wo nìyẹn? Ẹ èèyàn ará Ọ̀yọ́, ṣe ráyé yín lóde báyìí? Èyí tó kórùngbọ̀n hánu bíi Osama bin Laden ní Abdul Moruf àbí kí ló lòun jẹ́, tí yẹn náà ń sọ pátápátá, tó ń parọ́, tó ń fìtọ̀ fọ̀gbẹ́, tó ń fi ìgbẹ́ fọ ìtọ̀. Ẹ ṣáà ń bínú orí kèéta tí ò jẹ́ kẹ́ ẹ gbádùn, tí ò jẹ́ kẹ́nu yín kò. Òun náà ẹ tútù bẹ̀rẹ̀ báyìí o, ẹ tútù bẹ̀rẹ̀ kèéta náà ń pè lè tẹ́ ẹ ṣe yìí. Àwọn tí wọ́n wá láti Amẹ́ríkà tán wá bá yín ṣàjọyọ̀, ṣé wọ́n fẹ́ wá bá yín pín ìṣákọ́lẹ̀ ni, àbọ̀ wá bá yín du owó orí tí àwọn ọlọ́jà máa kó wá? Àbí kí nìkan tẹ rò pọ́n fẹ́ wá bá yín dù gangan kẹ́ ẹ tó ní kán lu àwọn babó ń baba nílùú bàrà? Ẹ lè lọ scot-free o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lu bàbá afọbajẹ àtìyàwó ẹ̀, ẹ tí ẹ bẹ̀rù ewu orí, ẹ bẹ̀rù ọjọ́ orí, ẹ lu àgbàlagbà, ẹ lù pẹ̀lú ìyàwó ẹ̀. Ìyàwó bàbá yẹn láti jáde kó lọ attend the press, kó ṣe press release. Wọ́n láti interview ìyàwó bàbá yẹn. Wọ́n láti interview ìyàwó bàbá afọbajẹ Ọ̀yọ́túnjí ní Amẹ́ríkà tí wọ́n lù dáadáa ní pálásì Ọ̀yọ́ torí pé wọ́n wá ṣe ìwúyè. Wọ́n sì tún fọlọ́pàá kó bàbá yẹn. Wọ́n ní ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ ló ní kán lọ gbé bàbá yìí. Ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Wàláì, ó kù díẹ̀ káàtó. Ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ bá má ṣe bẹ́ẹ̀, torí àbùkù gidi, àbùkù ńlá ni ẹ ti kó bára yín lọ́yọ̀ọ́ o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ bá tí mọ̀ ohun tẹ́ ẹ ti ṣe fúnra yín. Ẹ ti ta àbùkù ara yín. Kò yé yín sìn. Ẹ ti ta àbùkù ara yín already. Ẹ ti kó bára yín, torí wọ́n ní tá a bá rán ni níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ ni. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ ṣe yìí sìn, ẹ ti kó bára yín already. Ẹ ti kó bára yín.
So gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, pàápàá ẹ̀yin tẹ́ ẹ lu àwọn bàbá yìí, tẹ́ ẹ lu tìyàwó tìyàwó, tẹ́ ẹ lu ti àwọn tó wá bá wọn ṣe àjọyọ̀, tẹ́ ẹ lu gbogbo wọn, ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin ti ṣe tiyín, ẹ máa retí èsì, torí ohun tẹ́ ẹ ṣe yìí, tí a bá jẹ́ kí àwọn ọmọ wa kẹ́kọ̀ọ́ ń bẹ̀, ṣé àwọn ọmọ tí à ń bí sí abroad tá à ń ṣe, tá tiẹ̀ sì ń gbàdúrà pé kán tiẹ̀ máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kán mọ àṣà àti ìṣe. Àwọn bàbá yìí náà ń gbé àṣà àti ìṣe ga ní Amẹ́ríkà. Wọn ò wò pé àwọn ò ṣáà sí Nàìjíríà mọ́, kán máa wọ suit, kán máa wọ jeans káàkiri. Àwọn bàbá yìí ń gbé àṣà àti ìṣe, wọ́n ń gbéga ní ìlú òyìnbó tí wọ́n wà. Wọ́n ń ṣe ojúṣe ìyẹn tó yẹ kẹ́yìn ọba, ẹ̀yin olóyè tẹ́ kàn kó lẹ̀kẹ̀ sọ́rùn, tó yẹ pé tẹ́ máa jẹ òjẹ́ ẹgbọ́n, ohun tó yẹ kẹ́ máa ṣe, àwọn bàbá bàbá ẹ̀ wọ́n ń ṣe ní òkè òkun. Wọ́n gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàlagbà tẹ́ wà ńlé, ẹ sòótọ́ fún àwọn ọmọ, ẹ sòótọ́ fún àwọn èèyàn mọ́, torí ohun tẹ́ fẹ́ jẹ, ayé ọ̀làjú. Ẹ pàtàn fún wọn. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń pàtàn náà, ìtàn orí ibú lẹ̀ ń pa, ìtàn irọ́ lẹ̀ ń pa, ìtàn tó máa fẹ́ fọ yín, ìtàn tó máa jẹ́ káwọn èèyàn máa dọ̀bálẹ̀ kí yín ládùúgbò lẹ máa máa pa. Ẹ sòótọ́ mọ́, ẹ sọ òótọ́ mọ́. A àbùkù ńlá ló kàn yín yìí o, ẹ̀yin ará Ọ̀yọ́. Welcome to Egypt. Èyà, ah, ó dẹ̀ sì wà too early o. Ọba ò bá tiẹ̀ ṣe lóṣù 6 náà kó tó bẹ̀rẹ̀ àṣẹ wá, kó tó bẹ̀rẹ̀ gbogbo rádaràda yìí. Ẹ́ tí ìbá ṣe pé kéèta ọ̀tẹ̀ tẹ́bẹ́lẹ́kú ẹ, ibì kan ní olórí aládé ẹ, ibì kan ní kínní. Àwọn òyìnbó aláwọ̀ funfun gbogbo àgbáyé, even àwọn Brazil, most of àwọn Mexico, tó yẹ pé wọ́n ń ṣe àṣà àti ìṣe Yorùbá ń bẹ̀ dáadáa. Wọ́n mọ̀ pé Ifẹ̀ lójúmọ́ ti mọ́ wà, wọ́n mọ̀ pé Ifẹ̀ ládé ti wà. Gbogbo ibi tí wọ́n bá ti ń sọ Yorùbá tó ti jẹ́ ìlú àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n mọ̀ gbogbo alamọbi tá a ti wá. Ẹ má ṣẹ́wọ́ sérò, èrò mọbi tó ń lọ. Ẹ má ṣẹ́wọ́ sérò, èrò mọbi tó ń lọ. Àá, kí ló dé? Ẹ̀yin tẹ́ ẹ ṣíwọ́ lu bàbá yìí, ẹ ti ẹ̀rọ tọjọ́ orí, ẹ̀rọ ti exposure, ẹ̀rọ wípé bàbá yìí ó ti ní ìrírí, ó tún wá jẹ́ olóyè. Ẹ wá wò pé kódà wọ́n gbàlẹ̀kẹ̀ ọrùn bàbá yẹn kan tó jẹ́ kó wọ palace. Wọ́n gbàlẹ̀kẹ̀ wọn, wọ́n ṣe wọ́n bó ṣe wù wọ́n ní palace, wọ́n lù wọ́n tíyàwó, wọ́n gba fóònù ọwọ́ dírẹ́fà wọ́n nítorí dírẹ́fà ń record wọn. So record yẹn, àyè máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Tí bá débẹ̀, máa yànnàná àárín yẹn dáadáa. Ìjẹ́ èèyàn ẹ ní right àti record? Tá bá wò ó lọ wò ó bọ̀, palace, ààfin, ilé ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ààfin, àwọn oníwèé ìròyìn máa ń wọnú ààfin, àwọn press wọ́n máa ń lọ interview láàfin. Ààfin ó jẹ́ ibi tí wọ́n ti ń gba àlejò, tó jẹ́ pé àti onílé, kódà pàápàá ọmọ Yorùbá, a ní access, a ní right sí ààfin, because ààfin is a public place fún àwọn ọmọ onílùú. Mi ò sọ àlejò, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwọn kan sọ pé ẹ bàbá yẹn kì í ṣe ọmọ Ọ̀yọ́, báwo ló ṣe wá jẹ́ afọbajẹ nílùú Amẹ́ríkà? Àwọn bàbá yẹn ló ti wà ńbẹ̀ náà mẹ́nu ẹ̀. Ọba tí ó wàjà recently tí Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, family issue ni ẹ ṣá. Wọ́n ní àǹtí ọba yẹn ló gún ọba yẹn pa. Now wọ́n ń gbèrò àti fọba míì jẹ́ ń bẹ̀. Ifẹ̀ ló dẹ̀ máa ń lọ dádé fún wọn ń bẹ̀. Ọba tó wàjà yìí, Ifẹ̀ ló ti wọ̀ pé bí wọ́n ti Ifẹ̀ ló fún wọn certificate ìyẹn, ọba Ọ̀yọ́túnjí ní ìlú Amẹ́ríkà. Ifẹ̀ ló ń dádé fún wọn. Ifẹ̀ náà ti ń gba àṣẹ. Bàbá ọba tẹ́ ẹ lù ní pálásì Ọ̀yọ́ yìí àtìyàwó ẹ̀ àtàwọn tó tẹ̀lé wá, ẹ sọ pé bàbá yẹn wá ṣe alamí. Irú alamí wo? Níbi tẹ́ ti ń ṣèwúyè lẹ́tí wò pé ọ̀kan wá ṣalamí. Àwọn tó wá bá yín wúyè, tó wá yẹ yín sí láti Amẹ́ríkà, tí ìbá ṣe pé ẹ luko illiterate àìlájú tó ń dà yín láàmú ní ibi tẹ́ ẹ ti ilé ìjòyè tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi lu àwọn àlejò. Ha! Bàbá tó jẹ́ citizen ní Amẹ́ríkà ni, tí wọ́n ti gbilẹ̀ dáadáa nílùú òyìnbó. Ẹ wá mú rú bàbá yẹn wá mú lù. Welcome to Egypt. Ah, ẹ wá múru bàbá yẹn wá mú lù, ẹ wá mú wọn lù dáadáa. Ah, àṣìṣe ńlá lẹ ṣe o, ẹ̀yin ará Ọ̀yọ́, tẹ́ ẹ bá tí ì mọ ohun tó báyìí. Kindly share the broadcast. Welcome on board. Please share the broadcast. Ẹ bá mi tẹ̀ sí gbòòrò, ẹ bá mi tẹ̀ sí gbòòrò, ẹ tẹ̀ sí gbòòrò, ẹ tẹ̀ sí gbòòrò. Ah ah, ohun tí ò da ò da, kò lórúkọ méjì, kò da náà ni. Ẹ jọ, wàláì kò da náà ni. Ẹ má jẹ́ ká máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ohun tẹ́ ẹ ṣe kò da náà ń pè ìwà ìdá gbáà lẹ́wù. Ìtàn tó máa fẹ́ fọ yín kò yé yín sí. Ẹ̀yin ará Ọ̀yọ́, gbogbo pàápàá yìí tẹ́ ẹ lu àwọn bàbá yìí, ẹ ti wọ one chance o. Wọ́n bá ní èèyàn ti wọ one chance, ó ti bọ́ sọ́wọ́. Ẹ ti wọ one chance, ẹ ti bọ́ sọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, because gbogbo ìwà tẹ́ ẹ wù yìí, ojú táyé lẹ ti wù. Ẹ ṣu imí tẹ́ ẹ ṣu, ẹ ṣu sílẹ̀ rárá, ìta lẹ ṣu eléyìí sí. Àwa ọ̀dẹ̀ nígbà kí ìyà jẹ àwọn bàbá yìí gbé, pàápàá bàbá tí ẹ bàbá bàbá ẹ mọ́rú health issue tí bàbá yẹn ní, ẹ̀ka ọ̀bù ẹ lù. Kí ni bàbá yìí ṣe fún yín? Ẹ ní ẹ ó ṣe máa pe rẹ̀ ní bàbá ọba. Ṣó pe rẹ̀ ní bàbá ọba Ọ̀yọ́ State ni? Ẹ ìlú kan ló jẹ́ Ọ̀yọ́túnjí ní Amẹ́ríkà, àdúgbò kan ni. Wọ́n mọ̀ọ́mọ̀ fi orúkọ Yorùbá pe ìlú yẹn ni láti fi pọ́n àṣà àti ìṣe wa lé. Náà ní ìsìn wọ́n ti ń jàdù pé òkè kan change orúkọ kúrò ní Ọ̀yọ́túnjí àbí kí náà pé kan change ẹ̀ sí bákan. Ṣé ti gbà pé ìlú òyìnbó kò easy láti change address? Orúkọ tẹ́ ẹ bá ti ń pe ibì kan tó dẹ̀ ti wà lórí Google, tí ó ti ní post code, tó ti ní post code, kò easy láti change bọ̀rọ̀, kò easy láti change bọ̀rọ̀. Bọ̀gbà tó dẹ̀ ti rí báyìí, wọ́n máa change ẹ̀ náà ni. Wọ́n máa change ẹ̀ náà ni. Ó kàn máa take time káwọn èèyàn tó mọ ẹ̀ kórúkọ tó bá ṣe pé bẹ̀ yẹn kó tó gbẹ. Ní ìsìn tí ó gbẹ̀jẹ̀ tí wá rí báyìí, ẹ ti help case yẹn. Orúkọ ibẹ̀ tó bá tètè sọ orúkọ bẹ̀ yẹn, tó máa tètè go viral. Àwọn èèyàn á tètè gbé kúrò, wọ́n á tètè yọ Ọ̀yọ́túnjí kúrò ládùúgbò yẹn, kán pa orúkọ Ọ̀yọ́ rẹ́ pátápátá, kán fún lórúkọ míì. Then ẹ̀yin tẹ́ máa lọ bá wọn ṣèwúyè lọ́yọ̀ọ́, tẹ́ máa lọ ṣe, ẹ ti rí báwọn aráyọ̀ ṣe ń ṣe ń sìn o. Ẹ mú un dá nítorí ọjọ́ mi. Kódà gan, Bí wọ́n ṣe treat bàbá wa Onírìṣà Ọ̀jájá lọ́jọ́ ìwúyè yẹn, it wasn't a warming welcome. Wọ́n welcome olórí aládé ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire tó gbà mọ̀ sí Onírìṣà. Wọ́n welcome wọn dáadáa ní ọjọ́ ìwúyè. Ara àwọn ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ti wò pé, ah, ṣó wá yẹ káwọn ará Ọ̀yọ́ ṣe báyìí, ta ti wò pé wẹ́ ẹ má ti jẹ́ ká sọ̀rọ̀, ṣùgbọ́n lè tẹ́ ẹ wá ṣe tó dẹ̀ jẹ́ pé bàbá ọba ti drop, a máa sọ̀rọ̀ o, a máa sọ̀rọ̀ torí ọjọ́ mi, torí àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn, torí ẹ̀yìn wá ọ̀la. So tẹ́nibọ̀dì bá fẹ́ wá sí Ọ̀yọ́ ńsìn, tán bá ń ṣe anything láàfin, ká máa bẹ̀rù àti wá síbẹ̀ ni. Èèyàn tó bá dẹ̀ ń bọ̀, ẹ máa sọ bá a ṣe máa múra, bóyá ká máa wọ aṣọ bí ọmọ Yorùbá, ká kó wọ súùtù, kóníkálùkù wọ trainers. Ìwọ tó bá jó lóyè, má wulẹ̀ wọ lẹ̀kẹ̀ lọ, wọ́n má bàa lù ẹ́, torí wọ́n gbà lẹ̀kẹ̀ lọ́rùn àwọn bàbá yìí kan tó interview wọn, kan tó lù wọ́n bí ìlú bàrà. Ah, ó bù yín kù ní Ọ̀yọ́ o. No, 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 ó bù yín kù, kò bá má jẹ́ yìí. Ṣé ẹ̀rí bọ́n yín ṣe nílé Ifẹ̀ ni? Ẹ̀rí báwọn ará Ilé Ifẹ̀ ṣe ń ṣe níbi ojúmọ́ ti mọ́ wá. Wọ́n ń ṣe Olókun festival lọ́wọ́ ń sìn. Àwọn àlejò ń wá from different part of the world. People are coming to celebrate our culture. That is our inheritance. That is who we are. Ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí kan tí yẹ pé ṣebí wọ́n ní ọba tó ṣẹ̀ jẹ ìbọn nílùú òyìnbó náà ti fífa gbé wá sí Ọ̀yọ́ kó wá, àbí ṣé kò wá expose tó ni, kò mọ òfin ni, kò mọ ṣé? Mi ò understand. Mi ò sọ̀rọ̀ sórí adé o, mi ò tó bẹ̀ láti sọ̀rọ̀ sórí adé, ṣùgbọ́n ah, no, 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 ohun tó yẹni ló yẹni, ó kun ọrùn òye adìyẹ. Ẹ̀yin ará Ọ̀yọ́, à ń tẹ́ ẹ ṣe allegedly, bá a ṣe gbọ́, wọ́n lọ́ba ló pàṣẹ kí wọ́n gbàlẹ̀kẹ̀ lọ́rùn bàbá ọba Ọ̀yọ́túnjí. Wọ́n lọ́ba ló ní kán gbàlẹ̀kẹ̀ lọ́rùn wọn, kán lù wọ́n dáadáa. Mo máa play bí iṣu ṣe pa bọ́ọ̀bẹ ṣe kún, màá play ẹ̀ fún wa sí à gbọ́ dáadáa, à lè mọ koríkorí ọ̀rọ̀ tá à ń sọ gangan, á lè yé wa dáadáa, torí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, tá ara ń sọ yìí, ó máa trend gan Ọlọ́run, because àwọn bàbá yìí ní family náà, àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wọ́n ní family. Mo dẹ̀ sure pé àwọn náà ní wọn ò ní káwọ́ sábẹ́ tán. I'm very sure, I'm pretty sure pé àwọn náà máa wọ́n á gbégbèsè, wọ́n á ṣe ohun tó yẹ kán ṣe legally, because ohun tẹ́ ẹ ṣe fún àwọn tó wá bá yín ṣàjọyọ̀, ó kù díẹ̀ káàtó lọ́yọ̀ọ́. Ẹnu tí ń kùn yín jù, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ará Ìbàdàn. Ibẹ̀ náà ni ẹ kọta síbẹ̀síbẹ̀ tẹ́ ẹ pa àwọn èèyàn lẹ́kún lọ. Kí ló dé? Ọ̀rọ̀ gbogbo yìí ṣe lórí alábàáhùn. Ọjọ́ ò lẹ gbọ́ pé ojúde ọba làwa ń ṣe níjẹ̀bú, tó rọ́mọ Ìjẹ̀bú lèmi, mi lọ́mọ alágẹmọ 16, ọmọ onígbó máwọ̀máwọ̀, ọmọ abẹ́rẹ́ wọnú àkọ́ ṣàkó ṣáló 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 ṣáló. Èmi lọ́mọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. À Ìjẹ̀bú agbáfẹ́ o, alájú àwa expose. Kùdùsì fún àwa Ìjẹ̀bú jàre, kùdùsì fún wa. Ṣé ẹ̀rí pé àwọn Ẹ̀gbá náà ti ń kọ́pì wa ni? Àwọn náà ti ń ṣe nǹkan tó fẹ́ jọ bí ojúde ọba, àwọn náà ti ń ṣe kiri. Òṣogbo ń bì nígbà tí ọba Ganduje tó dórí ìtẹ́, àwọn náà ti bẹ̀rẹ̀ festival, àwọn ti ń ṣe Òṣogbo kinní kan dè. Ìjẹ̀bú ló ti ń ṣe látàyè báyìí ojúde ọba. Ẹ̀ mọ̀gbà tó ti ń ṣe ojúde ọba bọ̀ ni. Àníjẹ̀bú ti lajú ti pẹ́.
Ìjẹ̀bú agbáfẹ́, amọ̀wó ná, àdẹ̀ ń ṣèkà anyhow. Èèyàn mélòó lẹ gbọ́ tí wọ́n lù lójúde ọba pé torí pé ó wá ń ya fọ́tò, àbò ń record, àbò ń ṣe pé wọ́n wá lù, wọ́n wá gba ìlẹ̀kẹ̀ lọ́rùn? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, alẹ́ tọ́ láti free ní ìlú bàbá wa, pàápàá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jọ, kí lẹ̀ ń sọ fún wa gangan sí? Ṣe ẹ̀ ń sọ fún wa sí pé tá bá ti ń bọ̀ wá sí ilẹ̀ Yorùbá, torí pé ẹ kì í ṣe ará Ọ̀yọ́ àbí kì í ṣe ọmọ bíbí inú Ọ̀yọ́, kò lẹ́tọ̀ọ́ láti rìn ní palace àbí láti tó dẹ̀ pé ìwúyè ló wá ṣe? Kì í ṣe pé ó wọ̀ yẹ̀wò ọba lọ o, a sọ pé ó lọ ká ọba mọ́lé o.
Wọn ní káwọ́ sábẹ́ tán.
Ẹni yóò lọ ká ọba mọ́lé o, kì í ṣe pé ó wọ̀ yẹ̀wò ọba o nínú palace. Palace supposed to be a public place.
Ṣé ilé ṣèmí ṣá?
Kò yẹ ń sìn. Palace supposed to be a public space for the Yorubas. Is a place tó yẹ kí èèyàn feel free gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti wá, kí èèyàn ṣe bó ṣe yẹ kó o ṣe. Ìgbà tí ì ṣe pé o lọ bá ọba du adé, kì í ṣe pé ìgbà tí wọ́n dé palace wọ́n lọ ń jókòó sí àga olóyè àbí wọ́n ń bá ọba. Kí ló wá dé? Kí ló fa lílù? Kí ló fa lílù? Kí ló dé? Kí ni bá ṣẹlẹ̀? Ẹ́ kí ni bá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fa lílù? Kí ló fa?
It's not too late. So
So mo máa. So bí iṣu ṣe pa, bí ọ̀bẹ ṣe kún, ẹ jẹ́ á lọ sí orí ètò gangan. Introduction ògbélé tá à ń ṣe látàárọ̀.
Mo kágò.
Ẹ jẹ́ á máa gbọ́.
Àgọ́ àlàmóbóde oṣù. Ajá òṣùpá ni mímú rí bàbá ọlọ́run ọba.
Onílé, mo kágò o.
Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó.
Àwa náà kágò wá kíyàn o.
Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe.
Nìṣó lè, à ń gbọ́.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, pàápàá jùlọ àwa tá a jójúlówó ọmọ ọkọ Yorùbá gidi, àwa tá a súnmọ́ olóyè Lukman Aronfale, àwọn ẹbí wọn, àwọn ará wọn, àwọn ọ̀rẹ́ wọn, àwọn ọmọ wọn, ìyàwó àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún kọ lóminú. Ẹ bá ń ké sálárẹ̀, ẹ bá ń ké sájèrò, ẹ bá ń pọ̀rọ̀gún léèlá, ẹ pèwé Adó Èkìtì, ẹ kò ṣe mọ̀wé Oǹdó, ẹ pé bàbá ọwọ́ ọlọ́wọ̀, ẹ pọ̀ ní tilé Ifẹ̀, ẹ jẹ́ kálàfin Ọ̀yọ́ jókòó, Alákẹ́ Ẹ̀gbá, ṣẹ̀kẹ̀wúrú àná tòjò tẹ̀rùn, bàbá wa Awùjalẹ̀ tìjẹ̀bú, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, gbogbo ọba aládé káàkiri orílẹ̀-èdè yìí, gbogbo ọmọ Yorùbá délé dóko, ẹ̀sùn mọ́ mi. À ń tẹ́tú fàájà ò sí ń bẹ̀ mọ́. Bàbá ọba Lukman Arúnfálè ó ti filẹ̀ ṣaṣọbora lónìí, kọ́lọ́wọ́ dẹlẹ̀ fẹ́yàn rí, ṣùgbọ́n ọmọọba kì í dá nìkan ràjò. Wọn bá ètò láláǹfààní láti ṣe kó tó di pé bàbá ọba wọ kòtò. Mùsùlùmí ni wọ́n.
Kò sáǹfààní láti pẹ́ títí tí, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé àti A àti B autopsy wáyé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló súyọ lórí ìṣẹ̀lẹ̀ yìí.